Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yẹ̀kọ́. Ìtàn kékeré kan ni mo fẹ́ sọ nípa arákùnrin kan tó wọ ilé ibi tí wọ́n ti ń jẹun lọ. Ó dàbí ẹni pé òyìnbó ni arákùnrin náà. Ó débẹ̀. It's an upscale restaurant. Wọ́n ń to oúnjẹ, wọ́n ń tọ́tí. The music oríṣiríṣi ló máa ń play ńbẹ̀. Ṣùgbọ́n ìgbà tó débẹ̀, ó rí pé àwọn òyìnbó ló kún gbogbo ibẹ̀. Ṣùgbọ́n ó rí obìnrin dúdú kan tó jókòó síbẹ̀. Bó ṣe wọ bẹ̀ tó rí obìnrin dúdú kan láàárín àwọn òyìnbó, inú bí. Kì í ṣe pé obìnrin dúdú yìí ṣẹ̀ o, ṣùgbọ́n ó kàn kórìíra rẹ̀, kò mọ̀ rí. Bó ṣe wọ bẹ̀ báyìí, ó kàn lọ sí iwájú ni. Ó bá lọ order drink. Ó ní kí wọ́n serve gbogbo àwọn tí wọ́n wà ní restaurant yẹn ní ọtí based on him, pé òun á sanwó. So wọ́n serve gbogbo àwọn tó wà nínú restaurant yẹn ní ọtí, gbogbo wọn mu ọtí, wọ́n ṣe fàájì. Obìnrin dúdú yìí ó wá dìde, ó wá lọ bá. Ó ní, "Thank you, God bless you." Bí inú ṣe bí òyìnbó yìí ni pé, ah ah, pẹ̀lú bóun ṣe yọ obìnrin sílẹ̀ tóun ò ra ọtí fún, ó tún dìde, ó mà láyà o. Ó kàn tún dìde ni, ó tún wá lọ síwájú. Ó ní gbogbo àwọn tó wà ní restaurant yẹn kó fún wọn ní oúnjẹ. Ẹni tó bá fẹ́ oúnjẹ, kó fún wọn ní oúnjẹ lọ́fẹ̀ẹ́. Kó tún serve wọn ní second round of drink based on him, pé òun á sanwó. Obìnrin dúdú yìí tún dìde, ó lọ bá. Ó ní, "Thank you." Ó ní, "O ṣé púpọ̀. God will continue to bless you." Ó wá lọ jókòó. Bó ṣe bínú ṣe bí arákùnrin ni ó wá lọ síwájú, ó wá ní, ah ah, pẹ̀lú gbogbo bóun ṣe ṣe fún obìnrin yìí, tóun yọ sílẹ̀, òun ò róúnjẹ fún, òun ò ra drink fún, ó tún láyà. Pé kí ló gbójúlé? Wọ́n á béèrè ní ọwọ́ àwọn tó ń ṣiṣẹ́ ńbẹ̀ pé, ah ah, báwo ni tóbìnrin ṣe jẹ́? Àwọn yẹn wá rẹ́rìn-ín, wọ́n wá ní obìnrin yẹn ló ní restaurant tí ó wà yìí. Ọkùnrin yẹn wá gbórí sókè, ó wá wò, kò wá lè sọ̀rọ̀. Kí ni ìtàn yìí kọ́ wa? Nǹkan tó kọ́ wa ni pé ìgbà míì àwọn èèyàn kò ò ní ṣe nǹkan kan fún wọn. Wọ́n kàn lè má fẹ́ràn ẹ̀. Bóyá nítorí colour of your skin ni o. Bóyá nítorí bí Ọlọ́run ṣe gbé ọwọ́ ẹ̀ sókè ni o. Bóyá bí Ọlọ́run ṣe bless ẹ ni o. In the olden days, we continue to tell people or pray that back to sender, back to sender, back to sender. But maybe we should change that thought to gbogbo nǹkan burúkú tí àwọn èèyàn bá wish wa tó jẹ́ àìda, kí Ọlọ́run ọba kó turn it to glory and blessings for us. Because ìgbà míì èèyàn ò ní ṣe nǹkan kan fẹ́nì kankan, wọ́n kàn máa kórìíra èèyàn. A tún máa ní ẹni tó dérú lerú ń tọ̀. No, ẹ jẹ́ ká máa gbàdúrà ńsìn pé gbogbo ibi, gbogbo ìkà, gbogbo inú bíbí tí àwọn èèyàn bá ń rò nípa wa, nípa àwọn ẹbí, nípa ọ̀rẹ́, nípa àwọn ọmọ, nípa anybody, nípa ara wa gangan, kí Ọlọ́run ọba kó turn it to abundant blessings fún wa. A dẹ̀ máa rí ìyípadà nínú ayé wa. Kí àwa náà dẹ̀ jẹ́ èèyàn tó jẹ́ pé a máa jẹ́ èèyàn tó dáa. Ká má kórìíra èèyàn. Even tó bá ṣẹ̀ wá, ká má kórìíra wọn because there's something called karma nílé ayé yìí. So that's all I have to say today o. Òní Sunday, ọjọ́ ìsinmi. Kí Ọlọ́run bá kó máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. A ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.